Ó tún ti ṣẹlẹ̀ ní Nollywood o. Dàmọ́lá Ọlátúnjì yóò fẹ́ mi sílé bíi ìyàwó kò káyé o. Èmi mo lára mi. Ọmọwùnmi Ajíbóyè ló jẹ́ kó di mímọ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé Dàmọ́lá yóò fẹ́ òun sílé gẹ́gẹ́ bí àyàṣẹ́. Rántí pé Dàmọ́lá lọ́kọ Arúgbá tẹ́lẹ̀ kó tó di pé ìgbéyàwó wọn forí ṣọpọ́n látàrí oríṣiríṣiì ìwà burúkú tí wọ́n ní ó wà lọ́wọ́ Dàmọ́lá Ọlátúnjì gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bíi káṣídìí òkè àwọn ọmọ tó kọ́ṣẹ́ orí ìtàgé lọ́dọ̀ Dàmọ́lá Ọlátúnjì. Kódà, ìròyìn jẹ́ kó yé wa pé ó tún ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí mú àwọn ìyàwó ilé, àwọn single mother, pàápàá àwọn tó wà nílùú òyìnbó. Ó ń fọgbọ́n mú wọn mọ́lẹ̀, tó sì ń fún wọn ní nǹkan fi nǹkan sí nǹkan, tí yóò sì tún fi ọgbọ́n gba owó rẹpẹtẹ lọ́wọ́ wọn. Á tún fà wọ́n wá sí Nàìjíríà pé owó ń bẹ nínú iṣẹ́ Nollywood, yóò sì gbowó lọ́wọ́ wọn, tó sì jẹ́ pé yóò ṣòro fáwọn yẹn láti gba owó náà padà nígbà tí ó bá di pé ó bẹ̀rẹ̀ sí ní dẹ́rùbà wọ́n pé òun ò fi fọ́nrán fọ́nrán ìhòòhò wọn àti gbogbo ibi tí wọ́n ti ń gba pọ́nrán hàn sí gbogbo ọmọ aráyé. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o, mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Arábìnrin kan èyí tó ń gbé nílùú òyìnbó, Ọlọ́ládé Ebong náà ni wọ́n ní ó máa ń gbowó lọ́wọ́ ọkọ ẹ̀ tí ó sì máa kó fún Dàmọ́lá Ọlátúnjì gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Báwo ló ṣe wá kan Ọmọ́wùnmí Àjíbóyè tí à ń gbọ́ pé ó ń fẹ́ MC Olúọmọ tẹ́lẹ̀? Ohun tá à ń gbọ́ ni pé bí Wùnmí Àjíbóyè bá ti ń gbowó lọ́wọ́ MC Olúọmọ àti àwọn bàbá ìsàlẹ̀ lóríṣìíríṣìí tó sì ń kó fún Dàmọ́lá Ọlátúnjì, bẹ́ẹ̀ náà ni Dàmọ́lá Ọlátúnjì náà ń fún ní pọ́nrán lóní ràbájì gan lóní rẹ́gẹ́dẹ́ fín. Láìpẹ́ yìí ni a rí nínú fọ́nrán pé ó ṣe surprise birthday fún Dàmọ́lá Ọlátúnjì tó sì náwó fún un lóní rẹpẹtẹ, tí wọ́n sì ní bó ṣe máa ń kówó fún un nìyẹn, tí Wùnmí ó sì fi pamọ́ rárá, tó jẹ́ pé kò tiẹ̀ tijú nípa ẹ̀, kò tiẹ̀ wò ó pé ìyàwó lòun jẹ́ sí Ògúngbè, tí Wùnmí ò sì fi pamọ́ rárá láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Kódà, wọ́n ní ní location tí wọ́n bá ti ń ṣe fíìmù báyìí ní gbogbo àwọn èèyàn máa ń rí wọn tó ń tẹnu bọra wọn lẹ́nu lóríṣìíríṣìí, tó jẹ́ pé nígbà tí ọjọ́ bá rọ̀, kò síbi tí wọ́n lè múra wọn mọ́ tí wọ́n máa kó o fúnra wọn lóríṣìíríṣìí lóníràbájì gan. Báwo lọ̀rọ̀ yìí ṣe wá kan Bàbá Latin? Ó ṣe kan Bàbá Latin ní pé gẹ́gẹ́ bí ipò tí Bàbá Latin ní ní TAMPAN tó ń jẹ́ president ẹ̀ ni wọ́n fi bá Dàmọ́lá Ọlátúnjì jà wípé àá láàrin gbogbo àwọn obìnrin, láàrin gbogbo obìnrin pátápátá tó wà ní àyíká, ó ṣe wá jẹ́ Wùnmí Àjíbóyè tó jẹ́ pé ó wà nílé ọkọ ni ó wá mú tó ń kó fún lóní ràbájì gan, tó jẹ́ wípé ó tiẹ̀ tún wá consider pé ọ̀gá ni ọkọ ẹ̀ jẹ́ fún ẹ nínú kákọ́ọ̀sì wa. Ọ̀rọ̀ yìí lágbára o. Pẹ̀lú gbogbo èyí táwọn èèyàn wá ń sọ lọ́tùn lósì, Wùnmí Àjíbóyè ní Dàmọ́lá Ọlátúnjì lòun bá lọ o lábẹ́ bó ṣe lè wù kó rí. Bẹ́ẹ̀ náà Ọlọ́ládé Mbog náà tún wà ńbẹ̀ tóun náà ń kówó fún Dàmọ́lá, tí Dàmọ́lá náà sì ń kó fáwọn méjèèjì. Bá máa débi pé ṣé obìnrin àwa máa lọ́kọ méjì, bó bá tiẹ̀ jẹ́ wípé ọkùnrin máa ń láya méjì. Àmọ́ ibo lọ̀rọ̀ yìí máa já sí? Wọ́n ní ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ o láti ìgbà tí Bukola Arugba ti wà nílé Dàmọ́lá Ọlátúnjì náà ni wọ́n ti máa ń gbọ́ oríṣiríṣiì ìwà burúkú tí Dàmọ́lá ń hù, tó sì jẹ́ pé ìdí nìyẹn tí wọ́n ní Bukola Arugba fi sọ wípé òun ò ṣe mọ́ o, wípé òun ò lè fara gba gbogbo rádaràda tóun rí lọ́dọ̀ arákùnrin náà. Wọ́n ní àti Lọ́ládé Ebong àti Wùnmí Àjíbóyè ni Dàmọ́lá ti mú lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ o. Wọ́n ní owó tó ń gbà lọ́wọ́ àwọn obìnrin yìí gangan ló jẹ́ lógún. Wọ́n ní tó bá ti gba owó lọ́wọ́ àwọn obìnrin ìyàwó ilé yìí àbáwọn single mother tó ti bá sùn yìí, yóò wá máa fi àwòrán àti fídíò ìhòòhò wọn já wọn láyà pé ẹ wo, bó o bá lahùn síta, nǹkan ó sì ọ́, gbogbo èèyàn ni ó mọ ohun tá a ṣe tí lè fi jó. Eléyìí á sì jẹ́ kí wọ́n panu mọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ẹ̀yin èèyàn wa, eléyìí gbẹnu tán o, ó lágbára, ó kọjá àfẹnusọ. Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.